Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin ará lé. Báyìí, à ń lọ sí abala eléyìí tí a máa fi kásẹ̀ tó ń lẹ̀ fún tòní, ó ń lápè ní abala bó ṣe ń lọ. Àlejò wa, wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú wa. Àwọn ni wọ́n máa bá wa ṣe àgbéyẹ̀wò kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Àlejò wa, wọ́n jẹ́ onímọ̀ nípa ètò ẹ̀kọ́. Bákan náà ni àwọn náà jẹ́ olùkọ́ fúnra wọn. Bákan náà ni wọ́n tún jẹ́ olùdarí ilé ẹ̀kọ́ bákan náà. Orúkọ àlejò wa ni Ọ̀gbẹ́ni Daniel Fáwíbẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire.
Ẹ ṣeun, ẹ káàárọ̀, ẹ̀yin olóòtú.
Ẹ káàbọ̀ Àlejò wa, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú, ẹ ṣeun.
Ẹ ṣeun púpọ̀, inú wa dùn láti rí yín.
Inú mi náà dùn láti wà níbí.
Ẹ ṣeun.
Ẹ ṣeun tí ẹ darapọ̀ pẹ̀lú wa lónìí. Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀, òun ló ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bá ti rí alákòóso ètò ẹ̀kọ́ àti ẹni tó tún jẹ́ olùkọ́ tí wọ́n tún nímọ̀ nípa ètò ẹ̀kọ́, ẹ ti mọ̀ pé tó gbogbo rẹ̀ orí ètò ẹ̀kọ́ náà ni yóò dá lé lórí. Ohun tí a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, òun ló ní ṣe pẹ̀lú àfiléde kan láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀, pàápàá láti ọ̀dọ̀ àjọ tó ń rí sí ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìtó ní ṣe pẹ̀lú àwọn ilé ẹ̀kọ́ gíga tí wọ́n jẹ́ ilé ẹ̀kọ́ gíga tí ó ń ṣe ètò ẹ̀kọ́ fún àwọn tí yóò di olùkọ́, ìyẹn àwọn colleges of education àti àwọn ilé ẹ̀kọ́ gbogbo nìṣe polytechnic. Kí sì ni àtẹ̀jáde ọ̀hún? Láìpẹ́, bẹ́ẹ̀ ò bá gbàgbé, ó ní ẹni tó jẹ́ mínísítà fún ètò ẹ̀kọ́, ó ló fi ọ̀rọ̀ léde o pé àwọn tí wọ́n bá fẹ́ lọ kẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí olùkọ́, tí wọ́n sì fẹ́ kẹ́kọ̀ọ́ lórí ti ìmọ̀ ti National Certificate for Education, ìyẹn NCE, àtàwọn tí wọ́n tún fẹ́ kẹ́kọ̀ọ́ nípa ti ìmọ̀ ètò iṣẹ́ àgbẹ̀ ṣùgbọ́n tí kò ní ṣe pẹ̀lú ìmọ̀ ẹ̀rọ, wọ́n ní wọ́n fẹ́ fi ààyè lẹ̀ fún wọn pé kí wọ́n ṣe gáfárà, kí wọ́n má ṣe ìdánwò tí àwọn akẹ́kọ̀ọ́ máa ń ṣe láti gbà wọ́n wọlé sí ilé ẹ̀kọ́ gíga, ìyẹn ìdánwò JAMB. Eléyìí ni a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ tí a pè àkọlé rẹ̀ ní àjọ ètò ẹ̀kọ́ ìjọba àpapọ̀ wọ́n pinnu láti yọ ìdánwò JAMB kúrò nínú ètò ìdánwò ìgbaniwọlé fún ẹ̀kọ́ NCE àti iṣẹ́ àgbẹ̀ tí kò nílò ìmọ̀ ẹ̀rọ. Eléyìí ni àlejò wa wọ́n fẹ́ máa bá wa tanná wò ní tàárọ̀ yìí. Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ ṣeun lẹ́ẹ̀kan sí i. Ẹ káàárọ̀.
Lákọ̀ọ́kọ́, ẹ̀yin tí ẹ jẹ́ ẹni tó nímọ̀ nípa ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, tí a sì wo àgbékalẹ̀ tí àjọ elétò ẹ̀kọ́ tí wọ́n fi léde yìí, ǹjẹ́ ẹ lérò yìí pé yóò mú kí ọ̀rọ̀ gbígba àwọn akẹ́kọ̀ọ́ tó fẹ́ kẹ́kọ̀ọ́ nípa jíjẹ́ olùkọ́, ṣé yóò jẹ́ kí àti gba àwọn akẹ́kọ̀ọ́ tó kájú ẹ̀, ṣé yóò fààyè gba gbígbà wọn wọlé?
Rárá o, kò ní fàyè gba àwọn akẹ́kọ̀ọ́ tó fẹ́ di olùkọ́ tó kún ojú òṣùwọ̀n. Ṣùgbọ́n ó máa jẹ́ kí ọ̀pọ̀ yanturu irú wá ògìrì wá kó lọ sí iléèwé ẹ̀kọ́ gíga tí tó ń kọ́ bí bá ṣe ń di olùkọ́ yẹn ti NCE. Ní orílẹ̀-èdè Nàìjíríà, oríṣiríṣi la ti ń rí ní ìjọba àpapọ̀ àti oríṣiríṣi àwọn mínísítà, ṣùgbọ́n ilé ìtàn tún mú fi léde, èmi ò fọwọ́ sí. Ẹni tó bá máa di olùkọ́, ó yẹ kó lè kún ojú òṣùwọ̀n, nítorí pé iṣẹ́ tí JAMB ń ṣe ni pé òun ló ń ṣe àgbéyẹ̀wò àwọn ọmọ tó fẹ́ lọ sí iléèwé gíga. Tẹ́ bá ti ní kí ọmọ má ṣe JAMB, ìjàmbá ló máa jẹ́, nítorí JAMB yẹn ló tún jẹ́ kí a lè mọ̀ pé òkè ẹni báyìí ló kójú òṣùwọ̀n, ẹni báyìí ni ò kó ojú òṣùwọ̀n. Eléyìí tó jẹ́ WAEC, àjọ WAEC, ọgbọ́n àlùmọ̀kọ́rí ti wà, ìyẹn tá ń pè ní examination malpractice. Ọmọ mi yóò jíwèé wò títí títí tí á ṣáà pass. Ọmọ mi inú pépà ló ti pass, kò pass nínú Ọpọlọ lọ́hùn.
ọpọlọ.
So JAMB ó ṣe kókó.
JAMB ṣe pàtàkì kó má bàa di ìjàmbá.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, a ṣeun púpọ̀, àlejò wa. Ìdáhùn yín yẹn panilẹ́rìn, ó panilẹ́rìn díẹ̀. Àlejò wa, tí lóòótọ́ tá bá ní ká máa wo bí àwọn akẹ́kọ̀ọ́ òde òní tí wọ́n ń ṣe ìdánwò àṣewọlé sí iléèwé gíga ti JAMB, tá bá rí bí ìṣọwọ́ bí wọ́n ṣe ń sọ pé wọ́n kẹsẹ̀ járí tàbí pé wọ́n pegedé nínú ìdánwò ọ̀hún, a máa rí wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà ní padà máa ń fìdí rẹmi. Èmi fẹ́ wá wò pé bóyá eléyìí Ni ó fà á tí àwọn tó wà ní ìgbọnnu ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè tó fi wá wò pé bóyá kí wọ́n kúkú ṣínà fún àwọn tó jẹ́ wípé iṣẹ́ wọn náà ò fi gbogbo ara nira, àbí ká sọ wípé wọn ò nílò ìdánwò yìí, àbí bò lẹ ti rí sí?
Èmi gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́, mo máa ń gbìyànjú láti sọ wípé oye ìdánwò kì í pọ̀jù fọ́mọ. Mo ti máa ń sọ lọ́pọ̀ ìgbà, bí ọmọ bá ṣe ṣe ìdánwò tó la ṣe lè mọ̀ pé ṣó kún ojú òṣùwọ̀n tàbí kò kún ojú òṣùwọ̀n. Pé ọmọ ń fìdí rẹmi kì í ṣe fault JAMB. Ìjọba ni ò ṣe ilé tó tọ́ àti ilé tó yẹ. Nǹkan tí ó yẹ kí orílẹ̀-èdè wa kún gbìyànjú láti ṣe ni pé ṣé báwo la ṣe lè ṣe tí àwọn ọmọ tí wọ́n ní máa fìdí rẹmi. Kì í ṣe pé ká sọ pé òkè o, ọmọ tí ń fìdí rẹmi àbí ọmọ ò fẹ́ ṣe, àwọn ọmọ ò fẹ́ di olùkọ́, ká sọ pé nítorí tán bá kàn ó dàbí ọ̀nà gbòòrò ẹsẹ̀ gìrì nílé àjọfẹ́ àtẹlẹ́ tó lè kọ orúkọ ara ẹ̀ àtẹlẹ́ tí ò lè ṣe nǹkan kan, gbogbo ẹ̀ náà ó dẹ̀ máa fa wàhálà fún wa ni.
tó gbajà tẹran
Àwọn orílẹ̀-èdè kan wà tó yẹ pé ọmọ á ṣe bí ìdánwò mẹ́rin mẹ́ta. Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ ní àwọn òkè òkun, ọmọ mi á ṣe GCSE, ọmọ mi á ṣe SAT, ìyẹn SAT, ọmọ mi á ṣe A levels kó ṣẹ̀ tó wọ yunifásitì. But ní Nàìjíríà ń bí, tó bá yá orílẹ̀-èdè a lè sọ pé ọmọ tí ò bá ti ṣe WAEC gan kó máa lọ sí níbi tá à ń lọ ẹ, ó lè ṣẹlẹ̀ ọdún 5 síbi tá a wà, nítorí kò dára rárá.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ká tó mẹ́nu kúrò ń bẹ, àwọn Yorùbá bọ̀ kó ìwé ó máa jẹ́ ti àwọn àgbà. Wọ́n ní ọ̀rọ̀ òkè ń kòkè kó kanlẹ̀ ká má ríbi gbé ka. Pẹ̀lú bí ọ̀rọ̀ yìí ti wá ń lọ báyìí, mi wàá mọ bẹ́ẹ̀ bí ẹ̀yin ṣe máa rí sí tí a bá ní kí àwọn àjọ JAMB káwọn náà kí wọ́n dẹwọ́ àwọn ìbéèrè wọn, pàápàá jùlọ fún àwọn akẹ́kọ̀ọ́ tó wà ní art class. Ṣóyè yín báyìí? Àwọn tó jẹ́ pé ẹ̀kọ́ tí wọn ò ní ṣe pẹ̀lú ìṣirò, kò ní ṣe, torí ọ̀pọ̀lọpọ̀ ìwé tán máa ń kọ́ fún wọn nígbà JAMB yìí gan, kódà àwọn èèyàn míì tó lè ka àbọ̀ ẹ̀ débi tá a ti ka gbogbo ẹ̀, àti onírúurú àwọn ìbéèrè tó máa ń bi wọ́n tó ti máa ń le jù, dípò eléyìí tó máa fi yọ JAMB kúrò lọ́rọ̀ wọn. Ǹjẹ́ lérò pé kí àjọ JAMB fúnra wọn kí wọ́n dẹwọ́ ìdánwò ọ̀hún?
Èmi ò rò bẹ́ẹ̀. Ó pẹ́ tá ti ń mú nǹkan rọrùn ní ètò ẹ̀kọ́. Ìwé kíkà kò rọrùn.
Ẹ gbà bẹ́ẹ̀. Àwọn orílẹ̀-èdè míì wọ́n máa mú rọrùn fáwọn ọmọ wọn.
Òótọ́ tó wà bẹ́ẹ̀ nìyẹn.
Kí la fi ṣe orí táwọn fi ṣe?
Rárá o, Ẹ jẹ́ n ṣàlàyé. Ní ọdún tó kọjá, mínísítà náà ló sọ wípé àwọn ọmọ tó bá ń ṣe art, irú ìmọ̀ òfin, social, no, tí n bá ṣáà ti ṣe social science tó bá ní ṣe pẹ̀lú art tààrà, ọmọ kì í ṣe pé ọmọ ò ní ṣe WAEC ní WAEC, ṣùgbọ́n I mean, kì í ṣe pé kò ní ṣe ìṣirò yẹn, mathematics ní WAEC, ṣùgbọ́n ó pass o, kò pass o, a máa gbà wọlé.
Kì í ṣe pé kò ní ṣe
Èmi ò rò pé ó yẹ kó rí bẹ́ẹ̀, nítorí pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan, yàtọ̀ sí pé mò ń kọ́ ìmọ̀ sáyẹ́ǹsì, onímọ̀ ìṣirò ni mí pàápàá. Ìmọ̀ ìṣirò ó kọjá kọ́mọ kàn ṣe bóyá ọjọ́ míì là tún sọ yẹn ní, nítorí pé òkè tailor amúnidára tó fẹ́ ránṣọ, à ń pe kíní kan ní geometry, ó máa fàlà àwọn gbogbo ẹ̀, ìṣirò ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n kí padà sí ìbéèrè tẹ béèrè, mi ò ní rò pé kí JAMB kó dínwọ́ ìbéèrè wọn kò, torí kíní kan tá wà tá à ń pè ní international standard. Irú ìbéèrè WAEC gẹ́gẹ́ bó ṣe wà títí di òní, ìbéèrè JAMB, kò sí orílẹ̀-èdè tó máa mú dé tí wọ́n, fún àpẹẹrẹ, tọ́mọ bá ti ṣe WAEC, tó bá gbé WAEC lọ sí Zambia, tó bá gbé lọ sí US, anywhere tó bá gbé lọ, wọ́n á gbà nítorí Ó jẹ́ so tá a bá dínkù, kò ní dáa rárá.
Tẹ́wọ́ gbà á. Kò ní gbé pẹ́ẹ́lí.
Kò ní bójú mu.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ìjọba àpapọ̀ láti ọ̀dọ̀ àjọ ètò ẹ̀kọ́ ó ní wọ́n sọ pé wọ́n fẹ́ gbé ìgbésẹ̀ yìí. Ṣé kìí ṣe wípé torí pé àwọn tí wọ́n ń jáde ní ilé ẹ̀kọ́ NCE, àwọn ló yẹ kí wọ́n máa kọ́ àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀? Ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ náà sọ pé wọn ò ní olùkọ́ tó tó báyìí. Ìyún ò dúró lẹ́gbẹ̀ẹ́ kan. A sì ń wò ó ní igun bòmíì tí wọ́n tún sọ pé àwọn ọmọ tí wọn ò sí nílé ẹ̀kọ́ báyìí ni wọ́n ti fẹ́ máa lọ sí mílíọ̀nù lọ́nà 20. Lélẹ́yìí tí mílíọ̀nù 15 rẹ̀ yóò fẹ́ wà ní àríwá orílẹ̀-èdè.
Òkè Ọya.
Ṣé ẹ ò rí pé àwọn ìgbésẹ̀ tí ìjọba ń gbé lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n fẹ́ gbìyànjú láti ṣe ìrànlọ́wọ́ Kí àwọn olùkọ́ kó lè wà, torí pé kí ni, ẹ má jẹ́ àpòrọ̀ tanra wa, ẹni tí yóò lọ ilé ẹ̀kọ́ gíga yunifásitì tí ó jáde, tí wọ́n wá sọ pé kó wá rèé ṣiṣẹ́ olùkọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, tí wọ́n mọ̀ fi 15,000, 20,000 tí wọ́n máa fi lọ, ṣé ẹ lérò pé irú ẹni, ṣé ẹ lérò pé ìdí tí ìjọba fi ń wá ọ̀nà tí ó fi rí àwọn òṣìṣẹ́ tí yóò máa gbà lọ́nà tí yóò rọrùn lélẹ́yìí?
Oye Nǹkan tẹ̀ sọ lóòótọ́.
Torí ẹ̀yin náà ń gbà yàn síṣẹ́ o. Àbí ẹ̀yin náà sì mọ̀ bó ti rí lójú ọjà.
Bẹ́ẹ̀ni, nǹkan tí ìjọba fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ kí èrò pọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ tó máa ṣe NC, ṣùgbọ́n wọ́n fẹ́ solve problem kan. Tó bá ti ṣe yẹn, ìṣòro tó máa tú Tá dálẹ̀, ó máa pọ̀ ju eléyìí tán
tá dálẹ̀.
Tí wọ́n fẹ́
nítorí pé tí ọmọ tí ò bá kó ojú òṣùwọ̀n nísìnyí, wọ́n tẹ̀ ti reduce ẹ̀ pé four credit. Láyé àtijọ́, five credit la máa ń gbọ́ pẹ̀lú ìmọ̀ èdè Gẹ̀ẹ́sì àti èdè
Gẹ̀ẹ́sì.
Àti ìṣirò.
ìṣòro. Nísìnyí wọ́n ti sọ di mẹ́rin. Tí èrò bá pọ̀ tó lọ ṣe NC eléyìí, gẹ́gẹ́ bí a ti wà, àwa gẹ́gẹ́ bí adarí ilé ẹ̀kọ́, tábàlá fẹ́ gba tíṣà, ìmí á sọ pé òun ní bachelors, gbogbo wọn ṣàn bachelor kiri ní wọn mọ kankan. Pàápàá àwọn tó sì lọ sí yunifásitì nìyẹn o.
Ẹ̀yin náà lẹ kọ́ wọn àbí bò ni?
Ah, èmi ò kọ́ wọn ní ilé ìwé gíga, ilé ìwé girama mo ti ń kọ́ wọn.
Ẹ̀yin ò tí
Ṣùgbọ́n òótọ́ ni àwọn ọmọ tó lọ sí ilé ìwé gíga àti ilé ìwé girama náà ló ti bẹ̀rẹ̀, because gómìnà Borno sọ nígbà kan rí, ó ní ọ̀pọ̀ àwọn tí ó ń ṣiṣẹ́ tó ń ṣetán ní ilé ìwé girama ní ìpínlẹ̀ Borno, wọn ò kú ojú òṣùwọ̀n láti lọ
Ilé ìwé gíga.
Ilé ìwé gíga bíi yunifásitì. Nǹkan tèmi rò ní pé tabaníkà wò gan, NC fúnra ẹ̀ kò wọ́pọ̀ bí tàtijọ́ mọ́, nítorí gbogbo Federal College of Education sìn, gbogbo wọn ló ti ń di Yunifásitì.
Yunifásitì.
Eléyìí tó jẹ́ ti state tó wà ní Iléṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ìkẹrẹ nípínlẹ̀ Èkìtì. Ní ìmọ̀ràn tèmi, nǹkan tí mo bá ní kí ìjọba ṣe ni pé kán kúkú jẹ́ ká gbárùkù ti BSc in education. Irú NC yẹn gan sìn kò wọ, it's not an international standard. Fún àpẹẹrẹ, ẹni tó bá ṣe NC, tó bá lóun fẹ́ lọ sókè òkun, òun fẹ́ lọ ṣiṣẹ́ ẹ̀kọ́ ní US, ní UK, wọn ò gbà wọlé rárá àti rárá ni. Wọn ò tiẹ̀ mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. BSc ni eléyìí tó kéré jù ní ọ̀dọ̀ wọn lọ́hùn. So ní orílẹ̀-èdè Nàìjíríà, ó yẹ ká máa NC yẹ kó ti máa di àfisẹ́yìn tẹ́gùn fi sọ. Ìgbà kan wà tá à ń lo grade 2 teacher. Ìgbà tó yá, grade 2 teacher ó di àfisẹ́yìn tẹ́gùn fi sọ. Ayé ti ń advance ju ká ṣe máa sọ̀rọ̀ NC. Nǹkan tó yẹ kí ìjọba ṣe ni pé kán gbárùkù ti ètò ẹ̀kọ́, kán àrí pé àwọn olùkọ́ wọ́n ṣe wọ́n dáadáa ní ti owó àti ní ti gbogbo nǹkan tí olùkọ́ nílò. Kán dẹ̀ sọ ètò iṣẹ́ olùkọ́, kan sọ di professional, kí kàn ṣe nǹkan tí irú wá ògiri wá táyà bàrà lọ ṣe. Tán bá lè ṣe èyí, ọ̀pọ̀ ènìyàn nínú wọn máa dùn láti lọ ka pé òkè, mo fẹ́ lọ ka bó ṣe ń di olùkọ́. Kí kàn ṣe NC yẹn kò. Tá a bá wo àwọn mínísítà wa, àwọn gómìnà wa, àwọn tó ń kọ́ àwọn ọmọ ní iléèwé tán lọ lórílẹ̀‐èdè wọn, ṣé àwọn tó ṣe NC, àwọn tó kún ojú òṣùwọ̀n tó ń ṣe bachelors, tó bá jẹ́ ètò ìyẹn history ló fẹ́ ṣe, wàá ṣe history in education, tó yẹ pé graduate ní NC yẹn ó kò ṣe dáadáa mọ́.
Àmọ́ ká má purọ́ tanra wa.
Bẹ́ẹ̀ni.
Bí èèyàn bá fẹ́ jẹ́ olùkọ́ nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ṣé ó yẹ kó ní èyí tí à ń pè ní degree ni àbí NCE ló yẹ kó ní?
alákọ̀ọ́bẹ̀rẹ̀, Rárá. Minimum qualification láti ṣiṣẹ́, láti ṣe iṣẹ́ olùkọ́ ní iléèwé ìbẹ̀rẹ̀ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ó ní NC.
Alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ìtumọ̀ rẹ̀ náà ni pé wọ́n ń wá àwọn olùkọ́ fún àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí ò sí lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ó yé mi.
Ìyẹn lèmi rò pé ìjọba fẹ́ bójútó.
Ó yé mi, nǹkan ìbéèrè yẹn yé mi, ó yé mi, but èmi rò pé ó yẹ kí ìjọba máa ro ọjọ́ iwájú. Ìgbà kan wà, ọ̀wọ́ ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, ẹni tó bá ṣetán níléèwé girama á ṣe olùkọ́ nílé iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ó yá, ok, wọ́n ní grade 2, ó yá, NC. NC lójú tèmi o, ayé ti kọjá ayé 40 ọdún sẹ́yìn.
Àti tí ó kọjá bẹ̀.
Ó yẹ ẹni tó bá ṣe irú èmi ń sìn, Bachelors mo ní. Mo lọ́rẹ̀ẹ́ tó jẹ́ pé wọ́n ṣe masters, tó jẹ́ pé wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ ní ilé ẹ̀wà alákọ̀ọ́bẹ̀rẹ̀. Gbogbo àwọn iléèwé ńláńlá tó wà ní Àbújá, Àkúrẹ́, Port Harcourt, Èkó yìí, iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, kì í ṣe àwọn tó ń ṣe NCE ló ń ṣiṣẹ́ ń bẹ̀ o. Òótọ́ ni pé minimum qualification láti ṣiṣẹ́ ní NCE, but the minimum is, I don't know, mi ò fẹ́ fẹnu bàjẹ́.
ní NCE
Kò yẹ ká máa sọ̀rọ̀ minimum mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà.
Ìyẹn dúró lẹ́gbẹ̀ẹ́ kan.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká wo ilé tó ní ṣe pẹ̀lú pé bí orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe jẹ́ pé a ní àwọn nǹkan tó jẹ́ pé adójúkọ tiwa tó yàtọ̀ sí tí àwọn orílẹ̀-èdè tó kù tí wọ́n dojúkọ. Ìyẹn jẹ́ pé tọ̀dọ̀ tiwa ni. Òun ní ilé tó ní ṣe pẹ̀lú pé àwọn ọmọ wọn sí ilé ẹ̀kọ́. Bàbá sì wò ó, ó fì sí ìhà àríwá lórílẹ̀‐èdè yìí ju àwọn apá tó kù lórílẹ̀‐èdè lọ. Ṣé ẹ ò lérò yìí pé ìjọba tó wà lóde wọ́n ń wá ọ̀nà bí wọ́n ó ṣe fi ààyè gba kí àwọn tó dàbí pé wọn ò tiẹ̀ fẹ́ káràmásìkí ètò ẹ̀kọ́ yìí kí wọ́n ní àǹfààní láti lè wọlé? Ṣé ẹ ò lérò pé èyí tí ìjọba àpapọ̀ tí wọ́n fẹ́ mójútó lọ́rọ̀ ètò ẹ̀kọ́ nìyí? Torí bàbá wò ó sìn nínú ìlànà à ń ka ètò ẹ̀kọ́, à ń gba owó ìyá, ìyẹn NELFUND, àwọn tó ń rí owó ọ̀hún gbà jù, ilé ẹ̀kọ́ tó wà lókè tó jẹ́ alákọ̀ọ́kọ́, ìyẹn ni àwọn ilé ẹ̀kọ́ tó wà ní àríwá. Àwọn náà wà lókè tí wọ́n jẹ́ pé àwọn ọmọ wọn ló ń gba owó tó pọ̀ jù, àwọn ọmọ wọn ló pọ̀ jù tó ń gba owó ìyá yìí. Ṣé ẹ rí pé ṣe níjọba yìí ń gbìyànjú láti fi ààyè gbà wọ́n kí wọ́n lè kí wọn lẹ́yìn, kí wọ́n lè kúrò nínú ìgbé ayé àìní ìmọ̀, kí wọ́n lè rí ààyè wọlé láti wá ní ìmọ̀? Ṣé ẹ ò lérò pé tí ìjọba ṣe ni?
Bẹ́ẹ̀ ni, mo lóòótọ́ ni, ṣùgbọ́n kò yẹ ká máa solve problem kan
àbí ká máa fọmọ kan bá ọmọ kan jẹ́.
Ẹ̀hẹ́n, kò dáa. Ní òkè ọya, ìṣòro tó wà níbẹ̀ kì í ṣe 20 ọdún ló kì í tẹ̀ ṣe 20 ọdún 2, that's 40 years Níṣòro yẹn ti wà, ó pẹ́ tó ti wà.
Ló ti wà.
Nígbà tí bàbá wa Awólọ́wọ̀ tó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ọ̀fẹ́, wọn tẹ̀ tí bírú àwọn gan rárá, irú àwọn bàbá wa bẹ́ẹ̀ wọ́n á sì wà ní kékeré ńgbà yẹn, a sì ń gbọ́ àká ní orí pépà wọ́n ń sọ nígbà yẹn, ọmọkọ́mọ tí ò bá ti ó tiẹ̀ lè ní, because nígbà yẹn ọmọkùnrin nìkan náà fẹ́ rán ní ilé ìwé.
Ilé ìwé.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ lórí aṣọ, lórí ìwé, lórí àga, nǹkan tí ó yẹ kán ṣe ni pé number one, kán make sure pé education wà free. In fact, Goodluck Jonathan ó tiẹ̀ gbìyànjú fún wọn gbà yẹn. Ó kọ́ àwọn iléèwé yẹn, iléèwé tó kọ́ fún wọn níbẹ̀ yẹn, irú ẹ̀ ò sí ní even southern part of Ní gúúsù wa bí kò sí irú ẹ̀.
ní gúúsù wa.
Nǹkan tó yẹ kán ṣe ni pé kán kọ́ àwọn iléèwé gẹ́gẹ́ bí gómìnà Borno ṣe ń ṣe, kán kọ́ àwọn iléèwé. Kì í ṣe pé àrí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní àríwá náà tó yẹ pé graduate ni wọ́n tó ń ríṣẹ́. Tó bá kọ́ àwọn iléèwé tó pọ̀, kán dẹ̀ make sure pé àti aṣọ tá ń wọ̀, oúnjẹ tọ́mọ á jẹ, bàtà tọ́mọ á wọ̀, ìwé tọ́mọ á lò, tó bá ti jẹ́ ọ̀fẹ́, kò sí kán dẹ̀ then kán dẹ̀ tún ṣe sensitization àwọn Bẹ́ẹ̀ ni, kán make sure pé wọ́n jẹ́ kán mọ ìdí tí ètò ẹ̀kọ́ ṣe ṣe kókó.
Ìlanilọ́yẹ̀.
Ṣùgbọ́n tá a bá ní ká máa, ok, ọmọ tí ò kú ojú òṣùwọ̀n, ká gba àwọn yunifásitì, ọ̀pọ̀ ló ti ṣetán pàápàá tó ti jẹ́ graduate lọ́hùn-ún tó yẹ pé wọn ò ríṣẹ́ kan fi ṣe. NYSC tiẹ̀ ti jẹ́ kó wá rọrùn nísìnyí. Ọ̀pọ̀lọpọ̀ wọn a mọ̀ pé wọ́n ń kàwé ní gúúsù Nàìjíríà ju àríwá. Most of àwọn tó ń ṣe tán tó ń ṣàgùnbánirọ̀ níbí, òkè ọ̀yà náà máa ń gbé wọn lọ. So tó bá gbé wọn lọ sókè ọ̀yà, wọ́n á tún lè ṣiṣẹ́ ẹ̀kọ́ dáadáa. And tó bá ṣe, tó bá ní structure fún, tó bá dìídì ṣe dáadáa, tó bá máa fi rí ọdún 5, ọdún 6, ó yẹ kí àwọn ọmọ tí ò lọ iléèwé ní àríwá Nàìjíríà, ó yẹ kán dínkù.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Tá bá ní ká wo ìgbésẹ̀ ọ̀hún tí ìjọba àpapọ̀ ní wọ́n fẹ́ gùn lé, Ẹ lérò pé àwọn òbí Tí ó dàbẹ́ ni pé ọmọ wọn ò fẹ́ ṣe bẹ́ẹ̀ jáfáfá nípa ìmọ̀ ètò ẹ̀kọ́, wọn ò ní fẹ́ máa lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, àti wọn ò ní fẹ́ rí eléyìí gẹ́gẹ́ bí ọ̀nà kan tí ó máa gbà wọ́n láàyè àbí tó máa fi rọ̀ wọ́n lọ́rùn láti ti ọmọ wọn lọ sí ilé ìwé gíga pé, "Ah, ìwọ tó dàbẹ́ ni pé o tẹ̀ kó oyè olódo tẹ́lẹ̀ tó o fi gbogbo ara mọ̀wé ẹ̀, kúkú máa lọ báyìí," dípò eléyìí tí wọ́n máa fi ṣe ìrónilágbára àbí tí wọ́n máa fi tẹpẹlẹ mọ́ ètò ẹ̀kọ́ ọmọ òun kó dángájíá lẹ́nu ètò ẹ̀kọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àti wípé àwọn ilé ẹ̀kọ́ gíga wa náà tí wọ́n ní kí tó jẹ́ pé wọ́n ní ilé wọ́n ń ṣe NC níbi tó ti ń ṣe NC, ṣé ẹ lérò pé ó máa dé ìpele kan náà tí àwọn náà bẹ̀rẹ̀ sí ni máa fojú yẹpẹrẹ wo àwọn akẹ́kọ̀ọ́ tán bá ní kó máa wọlé láláì ṣe ìdánwò JAMB? Gbogbo nǹkan wọ̀nyí, bò lẹ ti rí sí kẹ́ lè fi bá àwọn ará ilé sọ̀rọ̀?
Ní àkọ́kọ́, ọmọ tí ò jáfáfá, kò dẹ̀ sọ́mọ tí ò lè jáfáfá, àti yàtọ̀ sí ọmọ tó bá ti ní nǹkan tá à ń pè ní pé ibi tí a bí ọmọ òun, ọpọlọ ẹ̀ ó ti ní ìṣòro ti wà níbi tí a bí. Tá bá ti yọ yẹn kúrò, ìyẹn gan ò dẹ̀ pọ̀. Tá bá ti yọ yẹn kúrò, kò sí ọmọ tí ò lè jáfáfá. Kò sí ọmọ tí ì bá ṣáà ti ń ṣe dídìrìn, ọmọ tí ń ṣe pé ẹ̀ fún lóúnjẹ tá mú lọ sínú, àti ìbẹ̀rẹ̀ ló ti ń bẹ̀rẹ̀. So pé ọmọ ò jáfáfá, torí pé kò wá jáfáfá, àwa ní òkè má ṣe JAMB, ṣáà ní credit bíi 4 kó lọ. No, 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 ìyẹn ò ní, kò ní tán ìṣòro wa, nítorí tó bá yá, a máa rí àwọn ọmọ wa tó lọ sí iléèwé gíga tí wọ́n ní lè kọrúkọ ara wọn tí wọ́n ní lè ọmọ
sílẹ̀, wọ́n tẹ̀ tí máa rí wọn gan tẹ́lẹ̀, wọ́n tún wá pọ̀ sí ni.
Tá lọ sí bíi báńkì, ó fẹ́ fill teller, kò ní lè kọ́ fúnra ẹ̀. Then ìdàkejì ìbéèrè yín.
Tí àwọn ilé ìwé gíga, bẹ́ẹ̀ ni. Kọ́ máa máa fojú yẹpẹrẹ wò.
Ok, kọ́mọ̀ máa láti ẹ̀yìn wá, láti bí 20 ọdún sẹ́yìn, that's no, láti bí ọdún 10 sẹ́yìn, ojú yẹpẹrẹ náà ti fi ń wo NC, nítorí pé NC ti stale, ó ti, ní èdè tèmi, ó ti dohun àná. Ó ti dohun àná. Ìdí nìyẹn tí mo fi sọ pé ó yẹ ká máa gun òkè sí ni, kò yẹ ká kàn wà ní ojú kan. Òótọ́ ni wọ́n ti ń fojú yẹpẹrẹ wo NC. Irú iléèwé gíga irú tọ̀dọ̀ tí wọ́n ń sìn kò wọ́pọ̀ ká gba àwọn tó ṣe NC, tó ṣe NC ní iléèwé gíga, yàtọ̀ sí eléyìí tó bá dángájíá, tó jẹ́ pé because ìgbà míì kì í kàn sọ̀rọ̀ páálí nìkan.
Sẹ́nu iṣẹ́.
Ọmọ míì ó lè ṣe degree náà. Mo sọ lẹ́ẹ̀kan pé a rí ọmọ míì tó jẹ́ pé á lóun ṣe engineer, á lóun ṣe gbogbo ẹ̀. Tá bá ní òkè o, jẹ́ ká fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀, ẹ rí i pé ó dá ẹ lójú pé ó ṣe tán nílé ìwé varsity.
Ọ̀rọ̀.
So òótọ́ ni wọ́n ń fojú rẹpẹrẹ wo NC. Ìdí nìyí tó yẹ pé ó yẹ ká gbìyànjú láti upgrade àwọn tó tẹ̀ ṣe NC ní àwọn ọdún 5 mẹ́rin sẹ́yìn. Èmi ìtàn bá ti parí NC, wọ́n máa ń gbìyànjú láti lọ ṣe degree, nítorí pé NC fúnra fúnra ẹ̀ kì í ṣe ètò ẹ̀kọ́ tó kún ojú òṣùwọ̀n tán, minimum láti kọ́ àwọn ọmọdé. Ètò ẹ̀kọ́ dẹ̀ ti ń kọjá, ó ti ń kọjá 20 ọdún sẹ́yìn, nítorí pé àwọn akẹ́kọ̀ọ́ nísìnyí, àwọn ọmọ tá à nísìnyí, àwọn ọmọ kọ̀ǹpútà. So ó yẹ ká gbìyànjú láti jẹ́ kó gbé pẹ́ẹ́lí díẹ̀ sí i. Èmi ò lè lọ́mọ kí advice ẹ̀ kó lọ ṣe NC. Òótọ́ tó wà bẹ́ẹ̀ nìyẹn.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Nínú ìlànà tuntun tí àjọ ètò ẹ̀kọ́ látọ̀dọ̀ ìjọba àpapọ̀ tí wọ́n ń ṣe àgbéyẹ̀wò rẹ̀, òun ló tún ní ṣe pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n fẹ́ lọ ka ìmọ̀ iṣẹ́ àgbẹ̀ ṣùgbọ́n tí kò ní ìmọ̀ ẹ̀rọ nínú. Wọ́n sọ bẹ́ẹ̀ náà pé àwọn wọ̀nyí pé wọ́n lè gùn lé àti wọlé sílé ẹ̀kọ́ tí gbogbo ń ṣe láti lọ kọ́ ẹ̀kọ́ nípa ìmọ̀ iṣẹ́ àgbẹ̀, ṣùgbọ́n eléyìí tí kò ní ìṣàmúlò ìmọ̀ ẹ̀rọ nínú. Eléyìí náà, ṣé kì í ṣe pé láti mójútó àìní oúnjẹ lọ́pọ̀ yanturu? Ṣé ẹ lérò pé kì í ṣe ìdí tí wọ́n fi la ọ̀nà yìí kalẹ̀ náà nìyí? Torí bẹ́ẹ̀ bá wò náà, á torí pé béèyàn bá lọ ilé ẹ̀kọ́ tó kọ́ ẹ̀kọ́, yóò tún kún àwọn tó ti mọ̀ nígbà tí kò tíì lọ ilé ẹ̀kọ́. Bẹ́ẹ̀ la rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣiṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ọ̀gbìn, tó sì jẹ́ pé ẹ̀yìn tí ọ̀rọ̀ àfi tó bá gba 100 mathematics, ó ní ò jẹ́ kí wọ́n lè lọ. Àmọ́ ní ìsìn tíjọba fẹ́ sílẹ̀kùn pé tó ẹni tó bá ti nífẹ̀ẹ́ sí, a ò ní fi ọ̀rọ̀ JAMB, a ní fi dí yín lọ́wọ́, ẹ máa bọ̀. Ṣé ẹ rò pé ìjọba ń ṣe àfojúsùn Láti bójútó àwọn ìṣòro tá a ní gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Nàìjíríà, láì fi tiwa wé ti àwọn orílẹ̀-èdè tó ti gòkè àgbà?
Kì í ṣe gbogbo ìṣòro la lè tán pẹ̀lú certificate kọ́mọṣá kàwé kàwé. Irú ìmọ̀ iṣẹ́ àgbẹ̀, ó bọ́ sí ìsọ̀rí tá à ń pè ní vocational studies. Ó dàbí ẹni tó fẹ́ lọ kọ́ṣẹ́ amúnidára, kò di dandan kó lọ sí nǹkan tá à ń pè ní formal education nísìnyí.
Iṣẹ́
Agriculture, ọmọ lè kọ́ as informal, kò dandan kó lọ sí iléèwé gbogbo ìṣe àbí ti varsity. Nǹkan tó yẹ kí ìjọba ṣe ni pé kán set up vocational schools. Àwọn kọ̀ọ̀kan tẹ̀ ṣì wà ó yẹ kán irú èmi mo lè gba ìjọba àpapọ̀ àbí ìjọba fún ìpínlẹ̀ Ondo fún àpẹẹrẹ. A ní ìjọba ìbílẹ̀ 16, 18 local government. Wọ́n lè ṣe kọ́ pé local government kan ó ní ẹyọ kọ̀ọ̀kan, nítorí wọ́n á dẹ̀ gba àwọn tó mọ ìmọ̀ iṣẹ́ àgbẹ̀, kì í kàn ṣe iṣẹ́ àgbẹ̀ àgbẹ̀ gangan gan, iṣẹ́ bóyá ti ẹdìyẹ, ti ewúrẹ́, ti màálù oríṣiríṣi.
Ọ̀sìn adìyẹ, ọ̀sìn ewúrẹ́. Tẹlẹ́dẹ̀.
Irú yẹn kò di dandan kí ọmọ lọ sí varsity, because mo máa ń sọ, a lè torí pé a fẹ́ tán ìṣòro kọ́mọ ṣáà kàwé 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 ká máa reduce the level of education. Ìjàmbá burúkú ló máa jẹ́. Àwọn orílẹ̀-èdè míì, ẹ kàn ní ká máa ṣe àpẹẹrẹ, kò sí ká máa ṣe àpẹẹrẹ.
Ó di dandan, ó di dandan.
Àwọn orílẹ̀-èdè míì, ọmọ arí ẹlòmíì tó bá ṣáà ti jáde ti varsity, I mean ti girama, tó bá ti jáde, ọmọ míì iṣẹ́ lá lọ kọ́, ìmíì iṣẹ́ àgbẹ̀ tẹ̀ ń sọ. Irú àwọn orílẹ̀-èdè míì bíi Sweden, Norway, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lórílẹ̀-èdè yẹn, yeah, Sweden, Norway, Netherlands pàápàá jùlọ, kì í ṣe gbogbo àwọn àgbẹ̀ wọn ló kàwé. Ìmíì gan tààrà ló kàn lè kàwé díẹ̀ mọ́, ṣùgbọ́n ìwé kọ́ lowó, ìwé kọ́ dẹ̀ níṣẹ́. Iṣẹ́ ó ṣe pàtàkì. Tí ọmọ lè, wọ́n lè kọ́ irú iṣẹ́ àgbẹ̀, wọ́n lè kọ́ bí iṣẹ́ téèyàn ń kọ́. Ẹ̀ tó bá dẹ̀ lọ kọ́ as vocational study, wọ́n lè fún wọn ní ìwé ẹ̀rí bọ̀ pé kọ́mọ lọ proper university láì ṣe pé ó kú ojú òṣùwọ̀n kò dáa tó, nítorí pé àwọn orílẹ̀-èdè tó súnmọ́ wa, wọ́n máa ń sọ pé lédè òyìnbó, wọ́n ní the world is now a global village. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nǹkan tí ìjọba mínísítà yẹn tó sọ, ní orílẹ̀-èdè míì wọ́n ń rí. So tó bá rí, wọ́n ní ìwọ o ṣetán ní varsity, o ṣetán ní gbogbo lè ṣe, wọ́n máa ojú kan báyìí náà máa fi wo orílẹ̀-èdè Nàìjíríà. Ní orílẹ̀-èdè Nàìjíríà nísìnyí, irú èmi, ìmọ̀ tí mo ṣe ní girama, èdè òyìnbó náà fi kọ́ mi. Tí wọ́n bá fẹ́ lọ sórílẹ̀-èdè míì, wọ́n á ní kíṣẹ̀ lọ máa kọ́, máa ṣe ìdánwò èdè Èdè tí wọ́n náà dẹ̀ fi kọ́ mi.
Èdè tí wọ́n.
Wọ́n máa àwọn ìbéèrè dáadáa, nítorí pé wọ́n ò gbà pé orílẹ̀-èdè wa, pé ètò ẹ̀kọ́ wa ó gbé pẹ́ẹ́lí. So gbogbo orílẹ̀-èdè tó kù wọ́n ń wò wá, ẹ jẹ́ ká ṣe eléyìí tó tọ́ àti eléyìí tó yẹ.
Nínú àlàyé yìí tí ẹ ní ẹ̀yin lè gba àwọn ìjọba nímọ̀ràn pé kí wọ́n ṣe ìdásílẹ̀ àwọn ojúkò tí wọ́n ti máa kọ́ni ní iṣẹ́ ọwọ́. Ẹ ṣé iṣẹ́ ọwọ́ yìí tí ọ̀pọ̀lọpọ̀ ìjọba ní ìpínlẹ̀ tí wọ́n ti gbé tí wọn ò rí gbé, tí wọ́n ti gbìyànjú ẹ̀ láti ṣe tí wọn ò rí ṣe, ṣé tá a bá tì sínú ìlànà ètò ẹ̀kọ́ ní àwọn ilé ẹ̀kọ́ gbogbo nìṣe, torí ọ̀rọ̀ iṣẹ́ ọwọ́, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ilé ẹ̀kọ́ gbogbo nìṣe ni, ṣé ẹ lérò pé tí ìjọba àpapọ̀ nípa ìlà àjọ tó mójútó ètò ẹ̀kọ́ tí wọ́n fẹ́ ṣe àṣeyọrí rẹ̀ nìyí, tí wọ́n fi fẹ́ lọ tì sí abẹ́ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe pé tó ẹ̀yin tí ẹ bá fẹ́ kọ́ nípa àwọn ohun tó ní ṣe pẹ̀lú iṣẹ́ àgbẹ̀ o, ṣùgbọ́n tí kò ní ìmọ̀ ẹ̀rọ nínú, ẹ máa bọ̀ nílé ẹ̀kọ́ gbogbo nìṣe, ẹ ò ní ṣe jáàmù, ẹ gba fọ́ọ̀mù, ẹ wọlé, kẹ́ sì kọ́ àwọn ẹ̀kọ́ yín? Ṣé ẹ lérò pé kìí ṣe tí ìjọba fẹ́ bójútó ni? Torí gbogbo àwọn ojúkò tí ẹ dárúkọ yìí, àwọn míì ti koríko, kódà wọ́n ti lò ó nílò tí ó fi jẹ́ pé ó bọ́ sódì. Torí pé kí ni?
They are now dilapidated.
Torí gbogbo àwọn kan tó yẹ kán kó síbẹ̀, àmọ́ bó ti rìn. Àmọ́ ní ìsìn tó bá jẹ́ pé wọ́n darí rẹ̀ kọ abẹ́ ilé ẹ̀kọ́ kan tí àwọn èèyàn yóò máa wá kẹ́kọ̀ọ́ ńbẹ̀, ṣe lérò pé àwọn ojúkò wọ̀nyí wọn ò ní dúró ni? Wọ́n ò dúró. Ṣé ẹ lérò pé tí ìjọba fẹ́ ṣe ni?
Ó ṣeé ṣe pé nǹkan tí ìgbèrò, nǹkan tí ìjọba ń rò nìyẹn, ṣùgbọ́n kinní kan wà tá à ń pè ní tertiary institution. Tertiary institution yẹn, iléèwé gíga. Nǹkan tá a bá ti ń pè ní iléèwé gíga, ó ní gbèǹdéke minimum Ọmọ tó bá máa lọ kọ́ ẹ̀kọ́ níbẹ̀, ó ní gbèǹdéke.
Olójú ọmọ tó lè lọ kẹ́kọ̀ọ́
Bẹ́ẹ̀ ni. So tí ọmọ yẹn ò bá ti kó ojú òṣùwọ̀n, nítorí mo ẹ ṣáà rí pé mò ń tẹnu mọ́ ní àwọn orílẹ̀-èdè tó súnmọ́ wa àtẹlẹ́ tó jìnnà sí wa, wọ́n ń wò wá. Àwọn irú àwọn iléeṣẹ́ ńláńlá tó wà ní Nàìjíríà, irú àwọn refinery ńláńlá wa, àwọn, mi ò kàn fẹ́ dárúkọ specific, àwọn òyìnbó, àwọn ará India tó ń wá, India ló pọ̀ jù nínú wọn. India, orílẹ̀-èdè kan tí wàá tún gbàgbé ẹ̀ nísìnyí, àwọn yẹn kíní náà ń ṣe their diploma, most of them gan, wọn kì í ṣe pé wọ́n lọ varsity, diploma náà ní.
Ẹni tí ìjọba ń ronú ẹ̀ náà kọ́ ẹ̀ ní.
Bẹ́ẹ̀ni, ní ọ̀dọ̀ wọn náà, kì í ṣe pé wọ́n kó ojú òṣùwọ̀n tó, ṣùgbọ́n tá bá ní òkè o, aṣàfẹ́ kí wọ́n kàn pọ̀, àwọn tí ò kó ojú òṣùwọ̀n tán bá lọ sí irú iléèwé, nǹkan tó fẹ́ lọ kọ́ náà, wọ́n lè má rí kọ́. So ó ní mo ṣe sọ pé kọ́kàn dá vocational àwa dàbí pre, so kò ní ní ṣe pẹ̀lú ó ṣáà ó máa rí bákan ṣá.
Wọ́n á kọ́kọ́ ṣe ìyẹn ná kán tó wá lọ sí ilé ìwé gíga.
Ẹ̀hẹ́, ọmọ tó bá ti wá kún ojú òṣùwọ̀n, ó wá lè lọ.
Tó bá wá kún ojú òṣùwọ̀n.
Irú ti JAMB yẹn, irú ti I mean, fún àwọn tó fẹ́ lọ kọ́ agriculture, non engineering agriculture, mo tẹ̀ sí lè fara gba ìyẹn, kọ́ má ṣe JAMB, kán lọ sí fún diploma, because diploma kì í ṣe degree, but NCE yẹn, ìyẹn ò tiẹ̀ lè ṣiṣẹ́ rárá.
Ẹ jẹ́ ká wo ìtàn ní ayé ìjọ́un. Àwọn ilé ẹ̀kọ́ pàtàkì kan ló gbéra sọ lórílẹ̀‐èdè yìí tí wọ́n ń pè ní School of Nursing, School of Midwifery. Wọn ò sí lábẹ́ ìlànà ètò ẹ̀kọ́ ti ilé ẹ̀kọ́ gíga, wọ́n dá dúró ni. Bí wọ́n sì ṣe ń lọ sílé àwọn ẹ̀kọ́ ọ̀hún nígbà tí wọ́n bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀, àmọ́ títí di àwọn àkókò tí a fi máa sọ pé bí a títí di ọdún tí a wà yìí, àwọn ilé ẹ̀kọ́ yìí ti di gbajúgbajà, tó jẹ́ pé ó ní kódà àwọn orílẹ̀-èdè tó ti gòkè àgbà, wọ́n máa ń fẹ́ kí àwọn ọmọ tó ṣetán nílé ẹ̀kọ́ yìí níbí kí wọ́n wá ṣiṣẹ́ lọ́dọ̀ wọn lọ́hùn. Ẹ ṣe mọ̀ pé ẹyin náà ló dà púpọ̀, àwọn náà ni wọ́n da tí wọ́n dà yìí. Àmọ́ nígbà tí wọ́n bẹ̀rẹ̀ yẹn, ó ṣeé ṣe kí àwọn ilé ẹ̀kọ́ gíga, àwọn tó ń lọ fún ètò ẹ̀kọ́ ìmọ̀ ìṣègùn, kí wọ́n fojú tẹ́ńbẹ́lú àwọn ilé ẹ̀kọ́ ọ̀hún. Ṣùgbọ́n nígbà tí àkókò ń gorí ọdún ń gorí ọdún, àwọn ilé ẹ̀kọ́ ìmọ̀ ìtọ́jú aláìsàn, aláìlera, ìyẹn nursing, àti ìtọ́jú àwọn aláboyún, ìyẹn ti midwifery, òun náà dúró, ó gbọ̀rẹ̀gẹ̀ jígẹ̀, ó sì di tí wọ́n ṣe tán tẹ́wọ́ gbà káàkiri káàkiri àgbáláyé. Ṣé ẹ rò pé tí wọ́n fẹ́ ṣe nìyí tí wọ́n fi sọ pé òkè o, tá a bá tún mú ti àwọn tí yóò di olùkọ́ tá a bẹ̀rẹ̀ rẹ̀ báyìí, bọ́dún bá ṣe ń gorí ọdún, àwọn náà ó dá dúró, gbogbo èèyàn ó mọ̀. Bàbá tún mú ti àwọn tó jẹ́ pé ètò iṣẹ́ àgbẹ̀ tí ò ní ìmọ̀ ẹ̀rọ ni. Ṣé ẹ ò lérò pé n tí ìjọba fẹ́ mú jáde nìyí?
Ẹ ṣe rí, ìgbà tó ń ṣe ti School of Nurse àti School of Midwifery yẹn, wọ́n ṣe dáadáa. Ẹ má jẹ́ ká assume pé wọ́n ní good intention. Ìgbà tó ń ṣe wọn School of Nurse yẹn, tẹ́ bá dẹ̀ wò ó, kì í ṣe ìjọba àpapọ̀ ló ṣe, ìjọba ìpínlẹ̀.
Rárá.
Irú ní ìpínlẹ̀ Ọ̀ṣun kan wà ní Iléṣà, ní ìpínlẹ̀ Oǹdó kan wà lákùrẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Torí ó pẹ́ kí ìjọba àpapọ̀ tó bẹ̀rẹ̀ sí ní titi wọn.
Ó tiẹ̀
Ó pẹ́ gan.
Mi ò tí a mọ̀ pé ìjọba àpapọ̀ tiẹ̀ ní.
Aládàáni ló wà tẹ́lẹ̀.
Àwọn náà wá ní àwọn ilé ìwòsàn ńláńlá ńlá àti ìjọba àpapọ̀ bíi ti UCH Ìbàdàn, àwọn náà wá bẹ̀rẹ̀ sí ní orthopedic hospital ní Gbóbì l'Ékòó, àwọn náà ní tí wọ́n ń gbòòyà.
Gbóbì l'Ékòó.
Àmọ́ kì í ṣe àwọn gan ni wọ́n jẹ́ àwọn tí wọ́n kúkú fínúfíndọ̀. Àwọn ìjọba ìpínlẹ̀ ló dà pé wọ́n bẹ̀rẹ̀ sí gbé ètò ẹ̀kọ́ yẹn lárugẹ.
Bẹ́ẹ̀ni, ṣe tó bá jẹ́ pé wọ́n lè ní, èmi kàn ní reservation fún ti ètò Olùkọ́.
Olùkọ́.
Then tí iṣẹ́ àgbẹ̀ yẹn, ó lè ṣiṣẹ́, ó dẹ̀ máa Then yàtọ̀ sí pé kọ́mọ lọ kọ́ ẹ̀kọ́ iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ àgbẹ̀ kì í kàn ṣe nǹkan téèyàn á kọ́, kì í ṣe nǹkan tí wàá kọ́ṣẹ́ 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 kọ́ṣẹ́
Ìyẹn lè ṣeé ṣe.
Àbí tó wà níbẹ̀rẹ̀ iṣẹ́
kọ́ṣẹ́. Ó ní ṣe pẹ̀lú, fún àpẹẹrẹ, ẹni tó bá ti ṣe tán, ó yẹ kí ìjọba lè ní, ok, ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ kán fi ṣe bíi, ó kàn lè jẹ́ bíi, ẹ mọ̀ pé téèyàn bá ṣe tán nísìnyí, doctors, wàá lọ ṣe ọdún kan, wọ́n máa ń pè ní housemanship. O ti kẹ́kọ̀ọ́ tán, ṣùgbọ́n Wàá ṣe ọdún kan yẹn kó tún lè wọ́n sì
Wọ́n lọ bẹ́ẹ̀ ni.
Tún lè mọ iṣẹ́ yẹn dáadáa.
kẹ́kọ̀ọ́ náà ni, kó tún lè mọ̀ dáadáa, kó tó lè dá dúró.
Àwọn nọ́ọ̀sì yẹn àtàwọn àwọn yẹn ṣe tiwọn.
Bẹ́ẹ̀ ni, ọdún kan ni tiwọn.
Ẹ ó dà pé wọ́n fẹ́ ṣerú àgbékalẹ̀ bẹ́ẹ̀ ru ilé fi ìtàṣẹ náà.
Tó bá lè ṣerú ẹ̀, tó yẹ pé tó bá ti ṣe ìmọ̀ àgbẹ̀ tí ò ní ṣe pẹ̀lú ìmọ̀ ẹ̀rọ, tó bá ó yẹ kí ìjọba lè sọ pé ok o, ìwọ náà lọ ṣe housemanship ẹ̀, kó jẹ́ pé éka ilẹ̀ kan níjọba fún ẹ, ìwọ lò ó fún ọdún kan.
Ọdún kan.
Kan.
Oye á fún ẹ lọ́fẹ̀ẹ́. In fact, wọ́n lè fún wọn, tó bá jẹ́ àgbàdo ni wọ́n fẹ́ gbẹ̀, ká fún ẹ lágbàdo, kán dẹ̀ fún wọn ní infrastructure bíi irrigation, fertilizer, pé ok, tó bá ti ṣe tán, ìjọba kan lè ṣe pé ok, tó bá ti ṣe tán, oye báyìí ni kó dá padà, kó san fún ìjọba, àbí kí ìjọba ṣe pé àwọn ló ní wọ́n gbẹ̀ pé wọ́n gbà ẹ́ síṣẹ́ fún ọdún kan àbọ̀dún 2, ìyẹn máa ṣiṣẹ́.
Nǹkan tó máa lò.
Àmì kan tí mo rò pé ó máa ṣẹlẹ̀ nìyí.
Ẹ ṣeun púpọ̀.
Ẹ ṣeun.
Àlejò wa, ká tó máa ṣe lẹ́nu dédé síbí, àlejò wa, ká sọ̀rọ̀ nípa ìwé ẹ̀rí àtẹlẹ́yìí tí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n fẹ́ lọ sí ilé ẹ̀kọ́ olùkọ́ tán fẹ́ lọ, ìwé ẹ̀rí tán máa gbà lẹ́yìn ọ̀rẹ̀yìn, àti àwọn eléyìí tí iṣẹ́ àgbẹ̀ tán ní, eléyìí tí ò jẹ mọ́ ìmọ̀ ẹ̀rọ yìí náà, ìwé ẹ̀rí tán máa gbà lẹ́yìn ọ̀rẹ̀yìn. Tí ó bá jẹ́ wípé láláìsí pé wọ́n ṣe ìdánwò JAMB ni wọ́n fi ṣe ètò ẹ̀kọ́ wọn ọ̀hún tán sí ìpegedé tí wọ́n wá ṣe tán, ìwé ẹ̀rí yìí, ǹjẹ́ rò bóyá ó máa ṣe ìtẹ́wọ́gbà lórílẹ̀‐èdè yìí láwọn ibì kankan àti lẹ́yìn odi?
Kò ní ṣètẹ́wọ́gbà o. Ẹ jẹ́ n fún yín ní àpẹẹrẹ polytechnic, that is ilé ẹ̀kọ́ gíga tí gbogbo lè ṣe. Wọ́n máa ń pe kinní kan ní dichotomy. Ó pẹ́ tán tí ń sọ òyìnbó yẹn fún wa, ṣùgbọ́n wọn ò tí ì rí solution sí. Àwọn kan gbàgbọ́ pé ẹni tó bá ṣe bachelors, tó bá lọ varsity, àti àwọn tó ṣe diploma, ìyẹn ìkíní. In fact, ordinary náà máa ń pè tẹ́lẹ̀, wọ́n wá yọ owó yẹn kúrò, wọ́n ló di national diploma. Nísìnyí, tó bá ti lọ ṣe ọdún 2 mìíràn, á di HND. Ṣùgbọ́n ìyàtọ̀ sì wà títí di ọ̀la láàrin ẹni tó ṣe bachelors àti HND. Kí dẹ̀ ni reason? Kí dẹ̀ ni ìdí? Ìdí ni wípé ọmọ tó máa ń gbà wọ ND àti HND, requirement wọn kò ń dàbí ẹni tó lọ fún BSc, àti pé ojú iṣẹ́ tó ń ṣe, bó ṣe le tó, bó ṣe lágbára tó, ó yàtọ̀. So tá bá ní ok, NC nísìnyí, ẹni tó bá fẹ́ lọ ṣe NC, requirement ẹ̀ kó kéré díẹ̀ sí, ojú wọn máa fojú tẹ́ńbẹ́lú ẹ̀. Irú eléyìí tẹ fún wa lápẹẹrẹ, School of Nursing àti School of Midwifery, àwọn tó ṣe tán bẹ̀, wọ́n sì ní gbèǹdéke pẹ̀lú àwọn tó lọ ṣe nursing ní varsity. Wọ́n á pè wọ́n ní registered nurse, wọn kì í wàá sì tún lọ kẹ́kọ̀ọ́ gboyè sí. So tó bá gba ẹni tó lọ sí varsity tó lọ ṣe nurse, tó bá gbà síṣẹ́, àtẹni tó lọ sí School of Nursing, ọ̀gá bọ́ǹtẹ̀jọ ṣiṣẹ́ pẹ̀lú ọdún kan náà, bọ́ǹtẹ̀jọ ní òye òye kan náà nípa ti iṣẹ́ yẹn, ẹni tó lọ yunifásitì á sì so orílẹ̀-èdè bó ṣe rí nìyẹn.
Òye kan náà. Ó sì máa ga jù.
Kò sí wọ́n máa fojú tẹ́ńbẹ́lú ẹ̀.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ̀yin èèyàn wa nílé. Ohun tí àlejò wa tí wọ́n ti bá wa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, òun ló ní ṣe pẹ̀lú ìfiléde láti ọ̀dọ̀ àjọ tó mójútó ètò ẹ̀kọ́ lọ́dọ̀ ìjọba àpapọ̀, èyí tó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe sọ pé àwọn tí wọ́n bá fẹ́ lọ kẹ́kọ̀ọ́ láti di olùkọ́ ní àwọn ilé ẹ̀kọ́ olùkọ́ àtàwọn tó fẹ́ kẹ́kọ̀ọ́ nípa ètò iṣẹ́ àgbẹ̀, ẹ̀kọ́ iṣẹ́ àgbẹ̀ láì ní ìmọ̀ ẹ̀rọ nínú, pé wọ́n ó yọwọ́ wọn kúrò nínú pé wọ́n máa ṣe ìdánwò àgbaniwọlé láti ọ̀dọ̀ àjọ JAMB. Eléyìí ni àlejò wa tí wọ́n ti bá wa tọ̀nà sí fún tòní. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ fún àwọn àlàyé yín.
Ẹ ṣeun.
Ẹ bá mi sọ orúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan sí.
Lẹ́ẹ̀kan sí. Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Daniel Fáwíbẹ̀.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa, mọ́ lórí o.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Olúwa ṣeun.
Bímbọ́.
Bá mi dágbére fáwọn ará ilé.
Ẹ ṣeun ṣeun, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Káàárọ̀ Oòjíire tẹ́tí darapọ̀ mọ́ wa bu omi ọgbọ́n mu lórí ètò tòní. A nígbàgbọ́ wípé ẹ̀yin náà ti fi ọkàn bá wa lọ lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ eléyìí tí a pẹ̀kẹ́lù lónìí. Ẹ̀yin ará ilé, adúpẹ́ lọ́wọ́ yín nítorí ẹ̀yin lẹ́wà ń bẹ̀ ò táwa náà fi wà ń bí. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá ò ní di, ẹnu tí wà ò sì ní kó bá aláṣẹ lọ́wọ́ Olódùmarè. Ní iná ni a máa gbé sí fún ti òní. Orúkọ tèmi ò yí padà, èmi lọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrèké lẹ́wà yín, Olúwaṣeun ọmọ Azan tẹ̀mọ̀ sí àná Olúwaṣeun fún mi lẹ́yìn tí máa fi di ìwòyí ọ̀la láyọ̀ lápàdé. Ẹ ṣeun, ó dìgbà.
Ẹ ṣeun ṣeun tẹ́ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ pé ẹ̀yin lẹ wà ń bẹ̀ táwa náà fi wà ń bí tó. A ò ní rí jù báyìí lọ lórí ètò lónìí. Anágbára anágboro.
Atọ́ ẹsẹ̀ kùkú bẹ́ẹ̀ ládọ́nà jíjìn lórí ètò lónìí. Adúpẹ́ fún ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí àtẹ StarTime àtẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí ti free to air decoders. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ ń ra dátà tẹ́ ẹ̀ ń wo iléeṣẹ́ wa lórí àtẹ ti YouTube wa. Àmọ́ lóore o, ọwọ́ tí ibi tí ẹ ti mú owó, ọwọ́ yín ò ní kan ìsàlẹ̀ àpò. Àbùdí ní ti olókun àti ọlọ́ṣà, Ọlọ́run yóò máa bù sí fún yín. Ǹjẹ́ títí di àkókò mìíràn tí a tó máa pàdé, a fi àkókò yìí rọ̀ wá pé ẹni tó bá nífẹ̀ẹ́ láti ṣe onígbọ̀wọ́ nínú abala kankan lórí ètò Káàárọ̀ Òjìrè, ẹ pé ọ̀kan lára àwọn nọ́mbà tó wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti bá wa sọ̀rọ̀, káfí tiwa káfí gbé tiyín lárugẹ. Ǹjẹ́ títí di ìgbà mìíràn tí a máa pàdé, Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé gbogbo wa ni o, kò sì ní ká kúrò lórí ẹnikẹ́ni. Ẹ ṣeun, ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìbánigbétò.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àti bùnmu omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.